Sheikh Kamal.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n sì fẹ́ràn mi dáadáa.
Allahu akbar.
Dáadáa.
Allahu akbar.
Kí ó tí ó dàrú ni tẹ́nìkan bá ń sọ wípé ṣé wàá dààmú kéwú lọ́dọ̀ Adabi, ìsọkúsọ pátápátá gbáà.
Akramakumullah. Akramakumullah.
A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam.
Lára yàn Sheikh Adamu sì nìyí.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n pa ìtàn ara wọn, níbo làwọn ti kéwú, níbo ni kéwú àwọn ti bẹ̀rẹ̀, ta ló kọ́ àwọn kéwú.
Akramakumullah sir.
Kò síbi kan tí wọ́n ti sọ pé Adabi kọ́ àwọn kéwú àbáwọn gba ẹ̀kọ́. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ fún wa ni ọ̀rọ̀ tí wọ́n sì kọ́ ọ́ lẹ̀ ni.
Radiyallahu ta'ala anhu.
Àwọn kéwú lọ́dọ̀ bàbá àwọn, àwọn kọ́ Kùránì, àwọn ìlámú díẹ̀ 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 lọ́dọ̀ bàbá àwọn làwọn ti kọ́.
Akramakumullah sir.
Nígbà táwọn sì ṣe tán, bàbá àwọn ní káwọn lọ sọ́dọ̀ àáfà ẹ̀sìn.
Radiyallahu ta'ala anhu.
Àáfà Sọ́líù ẹ̀sìn ni ó bí wa.
Radiyallahu ta'ala anhu.
Ọmọ ọmọ àáfà Mẹ́líkì ni.
Akramakumullah sir.
Láláúsá àáfà Mẹ́líkì yẹn lẹ̀sìn ni ó bí wa. So wọ́n ṣe ìkìláwò yẹn sórí àáfà Sọ́líù.
Akramakumullah.
So àáfà Sọ́líù, nígbà táwọn tún kọjá sí Ìbàdàn àtàwọn kọjá sí Èkó, àáfà Sọ́líù ẹ̀sìn ni ó bí wa yìí, wọ́n wá pé ok, tó bá dé Èkó, èyí tó bá kù ọ̀dọ̀ àwọn àáfà Sọ́líù yìí làwọn ti ké Ajúrómíà. Ajúrómíà.
Akramakumullah sir.
Làwọn ti ké, làwọn ti kọ́ gbogbo ẹ̀, làwọn ti mọ̀ náà sọ́rfù ni. Nígbà tó dẹ̀ táwọn fẹ́ lọ Èkó yìí, a ní pé ok, Èkó tó fẹ́ lọ yìí, tí kéwù kan bá rú ẹ lójú o, lọ kà á, lọ béèrè lọ́dọ̀ àáfà Umaru Àgbàjì.
Radiyallahu ta'ala anhu.
Àáfà Umaru Àgbàjì làwọn ké lọ́dọ̀ wọn.
Akramakumullah sir.
Àáfà Umaru Àgbàjì, níbo làwọn ti ké? Lọ́dọ̀ àáfà Awẹ́lẹ́njẹ́ ní Ṣakí.
Radiyallahu ta'ala anhu.
Làwọn ti ké kéwú.
Akramakumullah sir.
Ìgbà táwọn tó wá dẹ́kọ̀ọ́ mọ́ra wọn, Ọlọ́run fúnra àwọn ló fi àwọn mọ̀nà dọ́dọ̀ àáfà Àdàmú Námájì. Ará Kánò.
Radiyallahu ta'ala anhu. Akramakumullah.
Ọ̀dọ̀ ẹ̀ làwọn parí kéwú sí.
Allah.
Ṣe wọ́n fi padà ń sọ pé araftu shuyukhi wa ma allamuni wa ma qad hasaltu bi fadlil qarib.
Akramakumullah.
عرفت شيوخي وما علموني وما قد حصلت بفاتح قريب.
Allahu akbar.
So kéwú tí ó dàrú ni. Tẹ́nìkan bá ń sọ wípé ṣé wàá dààmú kéwú lọ́dọ̀ Adabi, ìsọkúsọ pátápátá gbáà.
Akramakumullah. Akramakumullah. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ fún wa yìí, wọ́n sọ lọ́rọ̀, wọ́n sì kọ́ kalẹ̀.
Àwọn kọ́ kalẹ̀, tí wọ́n bá lọ ka minhuna nasha'tu
Wa hakadha ta'allamtu hatta takharrajtu. Akramakumullah.
Yóò bá.
Ta'alif Adam Abdullah Al-Ilori.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Fúnra wọn kọ́ kalẹ̀.
Akramakumullah sir.
So ìyẹn ó já sí pé àsọgbọnnu pátápátá gbáà ni fẹ́ni tó bá ń sọ.
Ẹni tí sì ń bá yàn sọ̀rọ̀ kò lè mọ̀rọ̀ sọ bí ọlọ́rọ̀ gangan.
Rárá, òun ló mọ tóun fẹ́ gbà ń bẹ̀ wò.
Akramakumullah sir.
Ọ̀bọ̀dọ̀ kó má pa ìtàn tí ò bá rí bẹ́ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀.
Akramakumullah.
So àwa gbọ́ wípé àáfà Khalifa ikú.
Sheikh Abdul Qadir Kamaluddin.
Abdul Qadir Adabi.
Radiyallahu ta'ala anhu.
So mo gbọ́ wọ́n pè mí, ẹnìkan pè mí, wọ́n ní pé kinní kan. Èyí tèmi lè ṣe, òun lèyí tèmi ṣe.
Allah.
Èyí tí mò ń ṣe yìí, èyí tí Islam kọ́ wa ni.
Akramakumullah sir.
Tó bá fẹ́ ṣe tázíà, ìkan náà là ń ṣe. Èmi bizat mi ò lè ti torí tázíà yẹn kí n wá kọjá sí Ìlọrin.
Akramakumullah.
Àbí?
Anakumullah.
Torí mi náà wà ní àhálà tí ó Àhá.
Akramakumullah. Akramakumullah sir.
Ẹnjọ́ tí Sheikh Kamali kú,
Radiyallahu ta'ala anhu.
Mo lọ bẹ̀. Kódà mo lọ ṣe wáàsí ń bẹ̀.
Akramakumullah sir.
Sheikh Kamali,
Radiyallahu ta'ala anhu.
Wọ́n sì fẹ́ràn mi dáadáa.
Allahu akbar.
Dáadáa.
Allahu akbar.
Láwọn àsìkò kan tí àwọn tí mò ń kó fáìlì tẹ̀lé wọn.
Anakumullah.
Kó fáìlì tẹ̀lé wọn yẹn láyé Làwálì, àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n pè gbogbo tó ń pè wá. So àwọn dẹ̀làgbà wọn tí bá ti wá dọ́dọ̀ wọn, wọ́n máa ń pè, "Bàbá mi, bàbá mi." Ah, bàbá mi báwo? Èmi sí yín, báwo ni ẹ ṣe máa ń pè mí ní bàbá mi? Wọ́n ní àwọn ò mọ̀. Àfáà Tajul Adabi ni ò jẹ́ kórúkọ bàbá mi jáde, pé Habibu ni bàbá àwọn ń jẹ́.
Allah. Okay.
Pé Habibu ni bàbá àwọn ń jẹ́.
Anakumullah.
Àmọ́ Kamaludin yẹn, oyè ni
Okay.
tí wọ́n tí Tajul Adabi fún àwọn.
Anakumullah.
Bó ṣe ń pe àwọn kan ní Tajul Adabi.
Tajul Mu'min.
Tajul Mumin. Ẹ́ aha, Mufti Din. So ló pe àwọn ní Kamaludin.
Akramakumullah. Akramakumullah.
Ó dọ̀ orúkọ àwọn èyí jẹ́ Kamaludin.
Akramakumullah.
Ní súnà kìí jẹ́ bẹ́ẹ̀.
Akramakumullah.
So ìyẹn ni.
Wọ́n fẹ́ràn yín púpọ̀.
Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wa.
Àmín. Àmín.
Ẹni tí ò bá mọ gbogbo, tí ò mọ wọn tó kọjá láàrin wọn yìí, yóò máa fẹnu ẹ̀ gbá ògiri.
Bẹ́ẹ̀ lukọ̀.
Ah. Èyí sọmọ Ìlọrin. Báwo ló ṣe fẹ́ pàtàn Ìlọrin tó o mọ̀? Báwo ló ṣe fẹ́ júwe àwa tá a jọmọ Ìlọrin yẹn tó èyí sọmọ ọbẹ̀ fọmọ Ìlọrin? Ah.
Akramakumullah.
Bọ́rọ̀ ẹ̀ṣẹ̀ ẹ má jẹ́ tó ń sọ̀rọ̀, ẹ má jẹ́ sọ̀rọ̀ lọ gbogbo.
Anakumullah.
So
Kọ́nà kó kẹ́ ogun alápapọ̀.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Àmín.
Ó nìyẹn. Bismillah kul huwallah.
بسم الله الرحمن الرحيم. هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Náà.
Jọ̀wọ́ ṣe àkíyèsí láti subscribe, fi like sílẹ̀ àti tẹ àròsọ bell fún àwọn ìmọ̀ràn tọlọ́fìn. Assalamu alaikum wa rahmatulahi.